Àpáta Ewì ọmọ yìnyín tún ti gbáyẹyẹ ọ̀hún dé. Ewì Night àkọ́kọ́ tírúfẹ́ rẹ̀ ò wáyé rí lẹ́kìtì. Dáńsákì làkórí rẹ̀ la fi ń pètò lórí tẹlẹ́mù síbi ayẹyẹ.
Pápápá, ìlú Èkìtì nìyẹn. Èrò kẹrẹ ará kẹrẹ àti agbègbè rẹ̀, Adó Èkìtì, Ìgédé, Ìfàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kú ìgbáradì ayẹyẹ Ewì Night láti ọwọ́ ọmọ yín, àbúrò yín, Àpáta Ewì, Àpáta Pààrà tí ń bolóko lẹ́rù. Gbogbo ọmọ akẹ́kọ̀ọ́ pátápátá la pè, tó fi bẹ̀rẹ̀ látòrí ilé ìwé gíga tìlú Èkìtì, EKSU, FUOYE, Adópolì àti gbogbo ilé ìwé gíga tí ń bẹ nílùú Èkìtì. Ẹ túyáyá kí ẹ túyàyà lọ́jọ́ 2 oṣù 12 ọdún 2022, tí a ó sì máa ní àǹfààní láti bá àwọn èèyàn jàǹkànjàǹkàn pàdé bíi Adékúnlé Samba, Rẹ̀mí Chanta, Akéwì Àgbáyé, Olúọdẹ, Ṣọlá lórí gángan, Ọmọ Ọba Jọkẹ́ Bla, Àtàndá Ewì, Àkókò lórí gángan, Àjàgìlà, MC Dísẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. 1,000 ní regular wa, bẹ́ẹ̀ sì ni VIP wa 5,000 péré. Ǹjẹ́ ìwọ fẹ́ bá wa káńkó àdìrẹ wa náà? 5,000 ni. Fún ìbéèrè kan àbí ìwádìí kan sí méjì, pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09036080064 tàbí 08169602775. Tó bá dára kiri oníbẹ̀, èmi gangan ń bọ̀.